A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ọlọ́run, a fi àsìkò ibẹ̀ ẹ́ ogun ajínigbé, àwọn tó máa ń jíyàn gbé, àwọn tó ń jí nípa, Ọlọ́run là wá pẹ̀lú wọn. Má jẹ́ ká rógun èyí tó kù tọ́dún àfi parí. Má jẹ́ ká rógun ìjínigbé. Wọn ò ní jọ́mọ wa gbé, wọn ò ní jọ́kọ wa gbé, wọn ò ní jí aya wa gbé, gbogbo àwọn olólùfẹ́ wa, wọn ò ní jí wọn gbé. Àdẹ̀ ní fojú sunkún ẹnìkankan. Ọlànàbí màmá wájú Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run tó wá nípọn, àbò ẹ̀ tó nípọn, Ọlọ́run dáàbò ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run, gbogbo ogun pé wọ́n ń jíyàn gbé lọ́tún, wọ́n ń jíyàn gbé lọ́sì, wọ́n ń jíyàn gbé yìí, Ọlọ́run má yẹ kó kàn wá. Ẹni tó máa wá kàn, tó máa fi kàn wá, Ọlọ́run má jẹ́ kó kàn láíláí. Ọlọ́run, ọlànàbí màmá wájú Ọlọ́run, ìṣọ́ ẹ̀ tó nípọn, àbò ẹ̀ tó nípọn, wá dáàbò wá ní gbogbo nǹkan tó ń jẹ́ mùsíbà tẹ́ pé wọn ò gbọdọ̀ ríyàn, àwọn tó ń ṣọ́yàn, tí wọ́n ń ṣọ́yàn lọ́wọ́, ṣọ́yàn lẹ́sẹ̀, tí wọ́n ń jí àwọn èèyàn gbé lásìkò tá a wáyé. Ọlọ́run, Ọlọ́run má jẹ́ kí èròǹgbà wọn báyìí kó ṣẹlẹ̀ wá lórí. Ọlọ́run, Ọlọ́run, ààbò ẹ tó nípọn, ìṣọ́ ẹ tó nípọn, wá dáàbò wá. Ọlá bisimilahi rahman rahim. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Massalamu wa ila al-liqa'i.